Jẹ́ eré ìdárayá tó ṣe pàtàkì fún àlàáfíà ara. Èyí ló mú kí ẹgbẹ́ eré ìdárayá ti ẹ̀ka ìwòsàn òye ti Federal Medical Center Abẹ́òkúta ṣètò ìrìn-àjò náà láti ṣẹ̀dá ìmọ̀ràn lórí pàtàkì ìrìn ní àgọ́ ara. Ìrìn náà tó gba 90 ìṣẹ́jú bẹ̀rẹ̀ láti Ìsàlẹ̀ Ìgbẹ̀yìn, ó sì parí ní Federal Medical Center Abẹ́òkúta.
Ọjọ́ òní ó jẹ́ ọjọ́ tí a yà sọ́tọ̀ láti jẹ́ kí àwọn èèyàn wa mọ̀ nípa pàtàkì ká máa ṣe eré ìdárayá nígbàdégbà. Eré ìdárayá tó dẹ̀ rọrùn jù láti ṣe òun ni ká kàn rọra máa rìn. Tá a bá ti make sure pé ibi tá a ti fẹ́ rìn yìí, ibi tí kò sí pé accident tàbí ìjàmbá ti lè ṣẹlẹ̀ ni. Tá a bá lè máa rìn fún 30 ìṣẹ́jú ní ojoojúmọ́, bóyá ní ẹ̀ẹ̀márùn-ún lọ́sẹ̀, ó ṣe pàtàkì fún wa. Tá a bá dẹ̀ ti lè ṣe yẹn dáadáa, a rí i pé tá a bá tún rí i pé a lè ṣe jù bẹ́ẹ̀ lọ, a tún lè gbìyànjú ká ṣe bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ àrùn tí ó lè ṣẹlẹ̀ ní eré ìdárayá déédéé yìí ló máa ń dènà ẹ̀. Tí a bá dẹ̀ lè gbìyànjú ká máa ṣe, a máa rí i pé ara wa túbọ̀ máa le sí i, inú wa á dẹ̀ máa dùn.
Àwọn tó kópa nínú ìrìn náà gbóríyìn fún ẹ̀ka náà fún ètò náà, wọ́n sì pinnu láti mú rírìn lọ́kùn-ún-kúndùn. Ní Abẹ́òkúta, Oyinkanṣọ́lá Ọ̀jẹ́ládé ló ń jábọ̀ ìròyìn.